Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò lè jẹ́ president or kó jẹ́ ìyàwó president or kó jẹ́ commissioner lọ́la. Wọ́n mú ẹ̀mí Folúṣọ́, wọ́n dá légbodò, wọ́n fi ṣe fracas, wọ́n fracalize ẹ̀mí ẹ̀, wọ́n mú gbogbo ìdílé ẹ̀, wọ́n túká. Dorcas Adéyínká bọ́ síta. Ṣé mo sọ fún yín pé mo máa gbà á? Ṣé mo sọ fún yín pé mo máa ṣe? Nígbà tí àwọn police wá ní pé kó lọ wá wá, ó wá bẹ̀rẹ̀ sí ní ju series of videos tá àti ẹ̀ ní rí awọ tàmáàkẹ́ ní ńláńlá bíbi tó ti gbé Folúṣọ́ lóru, tó lóun lọ gbé fún ìyá ẹ̀ tó fún ₦10,000. Ìwọ tó promise wọn ní 100,000 tó ní godmother, ó gbowó ńlẹ́, ó gbowó ńlá fún ẹ, oṣooṣù ló máa wá ń ṣe the destiny helper. Ẹni tó dẹ̀ wà under ẹ gangan tó need help, you never help that girl and her family and her children. Títí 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 tí Luka Badiru, how are you? Tí ọmọ yẹn tó fi ṣe aláìsí, nobody knew that the girl was sick. Nobody knew anything about the lady. You oh there nǹkan tó lè ṣe nígbà tó sick, why don't you take her to for good healthcare system? You have money. Ó jẹ oyè kínní, ó jẹ oyè kejì, ó ra millions and trillions plots of land. This lady that was under your care, that oh need you 200,000 láti fi look after you didn't look after. You didn't look after her. You didn't look after her. Títí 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 ọmọ yẹn fi kú. Nígbà tí ọmọ yẹn kú tán kọ́, you divided the family again. Ó wá gbé ọkọ ọmọ, nítorí pé àwọn èèyàn sọ, "Ah, ibo ni ọkọ Folúṣọ́ wà? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe mọ̀?" Ló bá tún tìmọ̀ pẹ̀lú ọkọ Folúṣọ́. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbógun ti ìyá Folúṣọ́. Ìyá wa bẹ̀rẹ̀ sí ní jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè ìyá Folúṣọ́. Ìyá mi Elizabeth Ọbánlá, God bless you. Ẹ káalẹ́, ẹ káàsán, mo rí yín, mi ò ní sọ yín nù, àní sọra wa nù lórúkọ Jésù. Òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè lọ́wọ́ yín á máa lọ. So bí story yẹn bí ó ṣe lọ nìyẹn. Ó ní àwọn téèyàn ò gbúdọ̀ ṣẹ̀. Ìyá wa ọba ńlá yìí ní Dorcas lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó pè ní political thug, tó fẹ́ máa fọwọ́ gun lójú. Ó gbé bouncer dání. Bouncer ẹ̀ tó gbé dání kò díwọ́ lọ́wọ́ mú, kò bounce wọ pé má súnmọ́ ẹni ẹlẹ́ni tẹ́ lọ bá ní ṣọ́ọ̀bù ẹ̀ ní bouncer ń fọwọ́ wọ̀ lára, tí bouncer ò fẹ́ kó jáde lẹ́nu ṣọ́ọ̀bù ẹ̀, tí bouncer ò fẹ́ kó bọ́ síta nínú ṣọ́ọ̀bù ẹ̀. Ní ìrírú ẹ̀rí láyé mi. Elizabeth Ọbánlá, Ọlọ́run kàn fi sùúrù sí wọn nínú ní ọjọ́ yẹn, because tó bá jẹ́ yí pé ọjọ́ yẹn, tó bá yẹ pé ó bínú jù bẹ́ẹ̀ yẹn lọ ni, gbogbo àwọn tó wà ní Agbọ́tikúyọ̀, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n á ti fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. But we thank God wípé she was very, very focused and that she was like, "Okay, I will let peace reign." And gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nítorí pé Dorcas ó lọ sí shop ni a ṣe wá rí ojútùú ọ̀rọ̀. Òun la ṣe rójútùú ọ̀rọ̀ níbi tá a bá ojútùú dé. Thank you, all of you that are on TikTok. Thank you, 46 of you. I'm so grateful. Continue to tap the screen. Please continue to tap the screen. And 324 of you on Facebook, I give thanks to you. Mo like yín. And sister mi ṣọpẹ́ṣọpẹ́, ẹlẹ́ káàbọ̀, ẹ ṣé, ẹ túbọ̀ máa bá mi share ètò yìí lọ. Àkú sinmi, àkú Sunday, ẹ ṣé gan ni. So ibi tí trouble ti wà nìyẹn, tí ọlọ́pàá dẹ̀ sọ pé so ó mọ nǹkan kan nípa kí àwọn people yìí, bó ṣe declare wanted nìyẹn, pé gbogbo nǹkan táwọn ń gbọ́ yìí, èèyàn kan ò lè jókòó sílùú òyìnbó kó máa ba Nàìjíríà jẹ́, kó máa sọ̀rọ̀ ṣákáṣáká, kó máa fi ba àwọn iṣẹ́ díẹ̀díẹ̀, because the NGO community, Wọ́n ń ran ìjọba lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bá ran community kan lọ́wọ́, nǹkan tíjọba ò lè ṣe, NGO ń ṣe, á kún ìjọba lọ́wọ́. Ibi tó bá gbé dé, tí wọn bá dẹ̀ lè gbé, ìjọba dẹ̀ lè gbé láti bẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. So bí gbogbo ẹ ṣe ń lọ nìyẹn. Ló tún lọ team ní mọ́ ọkùnrin yìí tó yẹ kí gbogbo ayé lè gbọ́ bí nǹkan tó ṣe ìyàwó ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní ló ṣáà ń gbé ogun nítorí pé òun bá ẹni tó ní executive director of Abike Jagaban Helping Hand Foundation jà. So ìyá Folúṣọ́, ọmọ ẹ̀ kú, ọkọ ọmọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjà. Ìyá wa ń jẹ ìyá Folúṣọ́, ọmọ ẹ̀ kú, ìyá ń jẹ ọkọ ọmọ tó yẹ kó rí fi ṣe ọmọ, kó rí gbé ọkàn lé lady yìí, ó tún kó sí ọkọ yẹn nínú nítorí stipend tó fẹ́ fún wọn. Bí àwọn Àbíkẹ́ wọ́n ṣe ní òkè ọkọ láti mọ nǹkan kan nípa kínní, bí wọ́n ṣe ní kọ́kọ́ lọ sí police station nìyẹn. Àwọn you can you you nobody still have the right. Èèyàn kọ́kọ́ lè dé police station kó sọ pé, "Arrest that person, lock her up, arrest that person." Iṣẹ́ ọwọ́ ẹ, statement tó bá jáde lẹ́nu ẹ àti àwọn nǹkan tó bá rí tó o ṣe ló máa fi lock ẹ up. So nobody can say lock anybody up. Àwọn police, they have their own discretion, they have their own protocols and guidelines tó máa fi tìyàn mọ́lé. Wọ́n ṣe gbé bọ̀bọ́ yẹn nìyẹn. Nígbà tó wá tó rí pé no, àwọn nǹkan kan wà lapses, kò ṣe nǹkan kan dáadáa, wọ́n ṣe tì mọ́lé nìyẹn. This lady tó ń jẹ́ Dorcas Adéyínká continue to come online and justice for bàbá àbèjì, kìnnì kan kìnnì kan. Ó ṣá kéèyàn máa gbé kí wọ́n máa drag ẹ̀ láti ìsàlẹ̀, nítorí pé nǹkan tá a sọ pé kó má ṣe yẹn, òun náà ló ṣe pàpà ń ṣe. Ó dẹ̀ ṣe pàpà ń ṣe dọ̀la. Èèyàn ẹlẹ́mìí, ẹ má fi ṣe fracas. N tá à ń bá ẹ sọ nìyẹn, Dorcas Adéyínká. Èèyàn ẹlẹ́mìí, má fi ṣe fracas. Ó mú bàbá àbèjì, ó kọ ẹ̀yìn ẹ̀ sí potential ìyá ẹ̀. At least ẹni tó bá jẹ́ ìyàwó ọmọ ẹni, tó jẹ́ ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ni. Ó kọ ẹ̀yìn, ó mú ìdílé yẹn, ó fọ́ tútú. Ṣé ìwọ lè gbà kí wọ́n ṣe ìdílé tiẹ̀ bẹ́ẹ̀? Nǹkan tó fẹ́ fún ìdílé ẹ, Bíbélì sọ pé fẹ́ràn ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. Ìyá Folúṣọ́, ó sọ ọmọ ẹ̀ Folúṣọ́ nù, ó mú ọkọ ọmọ ẹ̀, ó kọ ẹ̀yìn ẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí ní bàjà, òun jẹ́ kó bá ya ìyá ẹ̀ jà. Ìyá Folúṣọ́ kò rí crying shoulder ní ọ̀dọ̀ ọkọ ọmọ ẹ̀ kó tó di pé àwọn ọlọ́pàá gbá ìyẹn mọ́ àtìmọ́lé. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation bá ń ṣe, wàá máa mú wálẹ̀, wàá máa já wálẹ̀, wàá máa fẹnu já wálẹ̀, wàá máa fowó já wálẹ̀. Why can't you just stay kó máa wò bí gbogbo wa ṣe wò ó, kó fìjà fọlọ́run jà? Tó bá yẹ pé oníjà kan tó fẹ́ jà, kò fọwọ́ lẹ́rán. Whereas nítorí pé àwọn kan fún ẹ lówó lábẹ́lẹ̀, àwọn kan fund ẹ lábẹ́lẹ̀ wípé kó máa bá executive director Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation jà, nítorí ẹ̀dẹ̀ ló ṣe ń ṣe gbogbo ẹ̀. So àwọn yẹn dẹ̀ fi ẹ́ sílẹ̀, wọ́n fi gbogbo nǹkan sọ́dọ̀ ọlọ́pàá. For 2 whole months you are hiding kó tó di pé wọ́n rí ẹ mú níbi tán ti rí ẹ mú. Thursday ló pé 3 weeks tó lò ní Kùjé. Téèyàn bá lo 3 weeks lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n bá tiẹ̀ gbé ẹ sínú AC, freedom ẹ wà limited. O ò lè lo phone, o ò lè jẹ nǹkan tó wù ẹ́, àwọn visitors ò lè kí ẹ, o ò lè tó bá ń jẹ́ pé olọ́kọ, ọkọ ẹ ò lè wá kẹjọ máa kiss, kẹjọ máa romance nínú prison ní Nàìjíríà. So your freedom was limited at least by 75%. And then you came out. Ọ̀rọ̀ Elizabeth Ọmbaláyì náà ló tún wà lọ dá sí lánàá, tó pè sórí ṣú èèyàn kan, tó pè pé ṣáwọn ìyàwó èrè yẹn, ṣáwọn ìyàwó èrè yẹn, gbogbo ẹ wà online now.
And that is why I came out today. Where is the justice? What's wrong with you, Dorcas Adeyinka? Why will you use an individual? Ẹlẹ́mìí kò fi máa jà. Ọ̀rọ̀ ti Folúṣọ́, a ṣì ń wá justice fún. Ò tí bọ́ nínú ẹ̀. Tẹ́lómi bá jáde bó ṣe jáde yẹn, wá dákẹ́. Wá sì máa ṣe nǹkan lọ. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò tí kàn ẹ́. Rọra àwọn ìyá wèrè kan. Ó tí bọ́nú ẹ̀ náà. So many petitions against you. So many, many, many petitions against you. Ebi kò bá kọ́. Ta ló dẹ̀ sọ fún ẹ pé mi tún ní kọ́? You bullied me to the point tí mo fi bẹ̀rẹ̀ sí ní sunkún online bí mo ṣe dàgbà tó. You bullied me. Gbogbo nǹkan ló fi bully mi. Tó pè mí lólóbò promo. Tó ní wọ́n gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀, òun ló gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀. Gbogbo ló mọ gbogbo story everybody. Dorcas Adéyínká, reputation ẹ ò dẹ̀ dáa. Àṣẹ gbogbo nǹkan wọ̀nyẹn ló ń ṣe. Wọ́n tó kéré, tó kéré. Ó ń ṣòwò náà fi ń ga nínú ayé, kò dẹ̀ ń ṣe oògùn náà fi ń ga nínú ayé. Ó kéré gan, ó kéré. Wọ́n gan rí. You know yourself pé you are very small, you are a tiny little rat. Gbogbo àwọn nǹkan tó ti ṣe online, ó wá catch up pẹ̀lú ẹ̀. Èèyàn máa rọra ṣe nǹkan ni. You bullied Lizzy Anjorin to the extent pé ọkọ ẹ̀ ó fẹ́ commit suicide. Tí ọmọ yẹn go bá strong fún ọkọ ẹ̀ ni, kì í ṣe nǹkan tá a máa sọ nìyẹn tá a sọ lónìí. You go to people's shop and go and harass them over there. Ìyẹn ló máa mú mi bọ́ sí orí Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀. Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ was one of your best caller, giving you positive advice when he used to call on your show. He will call on your show, support you, give you a lot of advice and a lot of other things behind the scene. But ìgbà tó rí pé òun go astray, this man was there to give you advice. But nǹkan tó fẹ́ ṣe yẹn, wọ́n ní tí ṣìgìdì bá máa tẹ́, á ní kán gbé òun lọ sóríta kó òun lọ yàgbẹ́ síbẹ̀. Nígbà tó dẹ̀ rí pé òun ò ṣe, òun ò mọ̀, tó gbowó fún, tó pé tó fẹ́ fowó tù lójú, ní no, I'm a truth sayer. Ọ̀rọ̀ owó kọ́ ni nǹkan tá à ń bá ẹ sọ, ọ̀rọ̀ pé kò ṣe normal, kò ṣe nǹkan gidi ní tó yẹ kó ṣe. Prince Niyi Oyewole, how are you? God bless you, my sweetest heart. Kò ṣe nǹkan tó máa ṣe, kò ṣe normal. Irọ́ o. Gbà tó dẹ̀ yá, ó ní tó o bá gbọ́ràn, ó ṣáà ń fowó, owó ní owó yìí ní àfún ẹni 1 million, àfún yín ní 3 million. Yẹn ni, no, I don't want any money. That is Lẹ́gbẹ̀ẹ́ Òróró Ọ̀rọ̀ pé I'm standing with the truth. Ibi tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀, ibẹ̀ lòun máa máa ṣe. Àfìgbà tí Lẹ́gbàá tó wá tó disassociate ara ẹ̀ pẹ̀lú ẹ̀, tó pé, look o, I am Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ o, èmi ò bá Dorcas Adéyínká ṣe mọ́ o, àwọn ò kì í ṣe team killer o, a kì í ṣe team bàyànjẹ́ o, òun wà on his own. And so when the case came up tí Folúṣọ́ kú, Lẹ́gbàá títí di about 2 minutes ago, every blessed day from April 13 or 9, bóyá April 9 or 13 lọmọ yẹn ti kú, ní Lẹ́gbàá ti ń ṣe show pé I stand for justice, we are looking for what came about, what are the antecedents, kí ló fa ikú Folúṣọ́ ìyá àbèjì, ibo ló ti ṣẹ̀ wá, Báwo ló ṣe sick? Ta ló ń tọ́jú ẹ̀? Ibo ló dé dúró? Kí ló wá dé tó jẹ́ wípé inú mọ́tò kan ló kú sí, tó wá wó òkú ẹ̀ túrútú, tó lọ deposit ẹ̀, tó deposit ẹ̀ sí mọ́ṣúárì, tí ò sí kankan tí NGO tó ń tọ́jú ẹ̀ tí ò lè lọ cater fún? Ìgbà wo lẹ́ NGO yìí gbé sílẹ̀? Ta ló gbé fún? Bí Lẹ́gbàá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tí àwa kankan tá à ń fún ní support lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́gbàá and Ẹ̀pàgbọ́ Yímíká, both of them, they team up together to raise money for the family of Folúṣọ́ Ìyá Ìbejì in conjunction with Abike Jagaban Helping Hand Foundation. I can tell you of a fact. Bẹ́ẹ̀ni kan ṣe máa ń kọ nǹkan tèmi sílẹ̀, iye ìgbà tí YBO tó lọ sí Àbújá, tí Tolúlọpẹ́ tó lọ sí Àbújá, iye ìgbà tí àwọn ẹ̀gbọ́n Folúṣọ́ tí wọ́n lọ sí Àbújá, tó lọ sí Èkó, tó ń lọ káàkiri, àwọn tí ó jẹ́ pé wọ́n wà bereaved, tí wọ́n ọmọ ètò dẹ̀ tó ń jẹ́ kán sa gíla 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 gíló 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 káàkiri, owó tí wọ́n ti ná sí orí case yẹn, àfi tá a bá fẹ́ parọ́ nìkan. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà pẹ̀lú YBO, tẹ́ wà pẹ̀lú Lẹ́gbọ̀ọ́ Òróró Ọ̀rọ̀, tẹ́ ẹ wà pẹ̀lú ẹ̀, ẹ mọ̀ pé wọ́n ti ná kọjá ₦15 million nípa accommodation ni, transportation ni, à ń lọ káàkiri, à ń lọ, à ń bọ̀ láti Èkó sí Àbújá. Láti Èkó sí Àbújá is 230,000, ìgbà míì 250,000. Ah, ah. Dublin sí Manchester, ah, a ṣì ń wọ £10, a ṣì ń wọ £19, £10 20,000, £19 40,000. Tó dẹ̀ jẹ́ wípé the same distance ní Dublin to Manchester, Dublin to London, 1 hour ní. Dublin to Manchester, 45, 50 at most. Òun náà wọ̀ ní 230, 150,000 ní Nàìjíríà. Tó bá tiẹ̀ jẹ́ pé bí náà ti ń kówó lọ, ibí yìí ó cheaper, plane wá cheaper bí ju Lagos to Abuja, Abuja to Lagos. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní fowó entice Lẹ́gbẹ̀ẹ́ Òróró Ọ̀rọ̀, tí Lẹ́gbàá dúró ṣán. So Lẹ́gbẹ̀ẹ́ Òróró Ọ̀rọ̀, Ẹ̀pàgbọ́ Yímíká, I just tag Lẹ́gbẹ̀ẹ́ Òróró Ọ̀rọ̀ because he is still steadfast àti gbogbo àwọn tó kù. But I want to give kudos to you, torí èmi tèmi, bí mo ṣe máa ń ṣe àwọn kọ̀ọ̀kan tí mo rí pé iṣẹ́ wọn, they are true sayer and they are very steadfast. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Lẹ́gbọ̀ọ́ Òróró Ọ̀rọ̀. Òun ni ò jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ti kú fínfín, ló ń ṣí wa létí ní gbogbo ìgbà. Bí ẹ̀kọ́ ọ̀rọ̀ yẹn ò bá ti kú, because Abike Jagaban Helping Hand Foundation cannot be running helter skelter and still be doing shows. And I still want to thank straight from the heart for standing for the truth. And these two people that I called out, Lẹ́gbọ̀ọ́ Òróró Ọ̀rọ̀ and straight from there. Don't say pé ẹ torí wọ́n like àwọn ọmọ ayé, torí àwọn ọmọ ayé náà. No! Both of them are truth sayer. Téèyàn bá fẹ́ràn èèyàn, tó bá ṣe dáadáa, wàá gbóríyìn fún. Tí ò bá ṣe dáadáa, wàá tún call it out. Yeah, ibi tẹ̀ ṣe dé. Ká sọ wípé Abike Jagaban Helping Hand Foundation kò ṣe dáadáa, I will come here and say it. Ìpè ah, ibi tẹ̀ bá sọ, àwọn èèyàn mọ̀ pé màá sọ. But tá a bá rẹ́ni tó ń ṣe dáadáa, tó dúró for the truth without bullying, without ṣépèyìn, kò sí nǹkan tó kọ́ ẹ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá. Dorcas Adéyínká, you called because nǹkan tó ti wà, tó ti tinú ẹ tó ti wà. Tolúlọpẹ́ ẹ ọlọ́wọ́ ṣíbí, how are you, my dear? Within March 2004 and August, you have been to Abuja 36 times. Can you imagine? And now, Sherry, mathematics tèmi go right. If somebody has been to Abuja and tó bá pè, wọ́n máa pè láàárọ̀ ni pé meet wa l'Abuja by 2 o'clock, tó máa ra emergency Flight tickets, 230, 250 times 36. That alone is over 5 million. That alone is over 5 million. 36 times Tolulope Olowoshibi has been to Abuja between March and August in the space of like 4, 5 months. Lórí ọ̀rọ̀ tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, lórí ẹni tó ti kúrò lọ́ndà kí àwọn tó sọ publicly pé wọ́n ló máa take care àwọn. And yet you will come online and start maligning people. Ní àná ló tún pe Elizabeth Ọbanla tí Ọlọ́run ò ní ṣe ní ìyàwèrè tó ní ṣé àwọn ìyàwèrè yẹn tí gbogbo wa fi tí ara wa ń gbọ́ online, tó jẹ́ wípé Elizabeth Ọbanla yìí ó lóun ò ní follow petition òun mọ́, ẹnu òun lòun á máa fi sọ̀rọ̀. Tí ò tẹ̀lé, tí ò lọ sí Àbújá kó lọ dúró kó competition fún ẹ lónà orí ìyàwó èrè. Ṣé èèyàn kan lè pe ìyá tiẹ̀ ní wèrè kí inú ẹ dùn? Anyway, ò ní o ìyẹn Dorcas Adéyínká, ò ní respect fún ìyá ẹ, ò ever celebrate ìyá ẹ rí lórí ìkànnì yìí. Àwọn ìyá oníyá àwa báyìí ló máa ń gbé hánu. So tó bá dẹ̀ ti gbérú àwa báyìí hánu ta ìjùyà ẹ lọ, ò ní respect. Kò sí nǹkan tó kàn ẹ́ nínú show tó dá sí lánàá, tó ń ṣe ajaja, tó ń sọ̀rọ̀, tó sọ̀rọ̀ fún bí ó bá around 4 minutes tó pè sórí show yẹn. Ẹni yẹn ò gbé ẹ sí speaker, but phone ẹ highest volume ló wà. Gbogbo nǹkan tó ń sọ ni èèyàn ń gbọ́. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ ní Kùjé, tó sọ pé wàá wá of your best behaviour, pé òtún ní wá, àbí kí náà ń pè tó bá ní ìyàwó èrè, kí náà ń pè yẹn? Kì í ṣe bully nìyẹn. Tó ẹni tí ọ̀rọ̀ yẹn ò kàn ẹ́. Ṣáwọn ìyàwó èrè yẹn lẹ́ ń bá sọ̀rọ̀, wọ́n máa ṣe ń ṣe ń tiwọn nìyẹn, kìnnìkan kìnnìkan tó bẹ̀rẹ̀ sí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ online. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ ní Kùjé, wọ́n ní kò sí bọ́n ṣe sọmọ ìgbómìnà tí ò ní ṣẹnu gbómìnà gbómìnà lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀. Thank you so much, thank you, God bless you. Àdúrà náà la máa fi ràn ẹ́ lọ́wọ́. O ò sí ibi tán ti ń monetize star gan táwọn èèyàn fún ẹ gan kó tó gbà á gan pàápàá, ìdajì ẹ̀ á ti lọ. We give thanks to God for giving you the spirit of love, nítorí pé téèyàn ò bá ní ìfẹ́ sí ọmọnìkejì ẹ̀, ò ní dúró láti máa advocate fún family Ìyá Ìbejì. Kò dẹ̀ dúró kó máa support justice for Ìyá Ìbejì. Lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀, I thank you straight from the heart. Thank you very much, right from the bottom of my heart. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ má wàá relent nínú effort yín. Ohun tẹ́ bá fẹ́ kémi náà bá yín ṣe, ẹ jẹ́ kí n gbọ́, màá bọ́ síta, because I am supporting this cause 100%. Justice for Ìyá Ìbejì, tá a fi máa rí justice fún Ìyá Ìbejì, justice for our children and justice for our family, so that another NGO will not do the same again. These people are human beings. If you can help, mi ò lè ṣe, take the person to Ministry of Women Affairs, to Ministry of Health, hand over. As a registered NGO in Nigeria, the onus fall on you. You can't just hands off like that. You have to hand over to a government agency. If you had handed her over to a government agency, either by video or by written paper, gbogbo nǹkan tá à ń sọ lónìí kọ́ àní máa sọ, government la máa máa bá jà, government la máa máa direct sí, àní direct ẹ sí ẹ sí wọ. But nítorí pé o ò mọ bí NGO ṣe ń run, you didn't read about it, you just think pé tó bá ti register NGO, tó dẹ̀ ti ráwọn olówó kan tó ń fund ẹ, you can go ahead. You are accountable for people that are under your care because they didn't come to you. They were sitting down somewhere, roaming the street somewhere.
You ló lọ bá wọn pé, "Do you need help? This is my organization. I can help you." And so we are still on justice for Iyabeji. How did she die? Then why did you break the family? Tí ó jẹ́ wípé bàbá àbèjì àti ìyá tó bí Folúṣọ́ ìyá àbèjì tí wọ́n wá fi di ẹni tó jẹ́ pé wọn kì í sọ̀rọ̀ síra lónìí. What is your involvement? Why are you so interested? Ibẹ̀ Elizabeth Adeola Oshodi, how are you, my lovely sister? So Folusho, justice for Folusho Iyabeji continues. Now you are out. I will give you my 1% advice. If I were you, I would try as much as possible kí n talk ara mi kúrò nínú majority of the petitions tó wà nílẹ̀. Mi ì tún ní dákun, mi ì ní dákun. I will talk myself through it. Gbé agbára tó ń gun ẹ yẹn, kò gbé sẹ́gbẹ̀ẹ́ kan and do the needful. Àwọn tó ń tiẹ̀ gàràgàrà, àwọn yẹn máa fẹ́ fi ẹ́ jẹun ni. They are trying to build their page, they are trying to be relevant. Àwọn tó ń pe IG, àwọn tó ń pe AIG, tí wọn ò dẹ̀ kúrò ní kọ́nà lé wọn, tí wọn mọ nǹkan kan, tí wọn mọ anything, but wọ́n kàn máa wá àṣẹ̀ṣẹ̀ bá jí sọ̀rọ̀ tó irọ́ ni o. Wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ẹ̀sìn ẹ̀ pọ̀ nígbà tí o wà ní Kùjé. Story yẹn is for another day. Ẹ̀sìn ẹ̀ pọ̀ la máa pè yẹn, bóyá lọ́la la máa wá ṣe yẹn. Ẹ̀sìn ẹ̀ pọ̀ nígbà tó wà ní Kùjé. Àwọn tó rò wípé wọ́n fẹ́ràn ẹ, wọ́n ṣe ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, tán mú gbogbo díẹ̀ tán ṣe síta, àṣìgbé yẹn náà wà fún ẹ. But lónìí is appreciation for people that are spending a lot of money, a lot of time, a lot of energy. Tolúlọpẹ́ Ọmọlára Olówó Gábà, ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ ọmọ aráyé ò ní rí díẹ̀. Gbogbo nǹkan tó bá dọ́wọ́lé ayọ̀rí sí rere. Bẹ́ẹ̀ náà ni fún Lẹ́gbàá, bẹ́ẹ̀ náà ni fún Straight from the Heart, bẹ́ẹ̀ náà ni fún gbogbo àwọn tó máa ń pè wọlé, bíi bàbá ọgbọ́n, bíi bàbá ẹ̀fúnra, bíi bàbá wa níyì òye wọlé, àwọn tó dúró tó jẹ́ pé words of encouragement wọn keep or kept Lẹ́gbàá and all of them going. Let us seek for justice. Ẹ má jẹ́ ká fi ẹ̀mí ara wa ká fi dá ìgbodò, ká máa mú ẹ̀mí ẹlẹ́mìí ká fi dá ìgbodò. Kò dára rárá, kò dára rárá. Ẹ̀mí tó jẹ́ wípé a lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀ in one hour's time, a lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀ in 2 hours' time sí ẹnikẹ́ni, ká wá máa fi ẹ̀mí ara wa ká máa fi takite bí àwọn organizations kan tó ṣe fi ẹ̀mí Folúṣọ́ Ìyábẹ̀jì tó ṣe fẹ́ máa fi score points ní orí Facebook. Ẹ jọ̀ọ́, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdódìdí. Fọlá fọlọ́lá, ẹ fọlóyè fóyè, ẹ fọlá fọlówó, ẹ gbé kudos fún àwọn tó yẹ kẹ́ gbé fún. Ẹ yé baṣẹ́ ara wa jẹ́. Àbíkẹ́, Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation ó ń ṣe bẹ̀bẹ̀, ó dúró tán fún àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀. Lẹ́gbàá òru ọ̀rọ̀, ó dúró tán. Bẹ́ẹ̀ náà ni Straight from the Heart. They are not family. Wọn ò mọ wọn rí náà, wọn ò mọ wọn rí. But tó bá ní pé àwọn ò dúró, bí ikú ọmọ yẹn bó ṣe máa slide tá à ní mọ nǹkan kan, tí wọ́n dẹ̀ máa tó jẹ́ pé tí wọn ò bá dúró, wọ́n á tún ṣerú ẹ̀fẹ́ lòmíì. Nígbà tí wọ́n nìkan tó rò pé kí ni ká pé Kòkú Foundation tó ti ń ṣiṣẹ́ ní Nàìjíríà, àwọn human rights organizations tó pọ̀ rẹpẹtẹ ní Nàìjíríà, àwọn organizations, non-government organizations tó pọ̀ ní Nàìjíríà tó ń ṣe their own little little things. Ìrẹ́kìdẹ́ Dorcas Adéyínká Foundation that is helping the needy. Àwọn mélòó ni dídì tó ti help?
Wọ́n fi wọ́n ja fracas ni. Àwọn yòókù yẹn, wọn ò sí nínú fracas, wọn ò ní láti wá blow trumpet wọn. Àwa, èmi Faramade Aláṣọ Àdúrà support initiatives, a ní láti wá máa gbé gbogbo nǹkan tá à ń ṣe sí online, nítorí pé online kan ló ń support mi. So why will I put it online? I can only put one or two, one or two máa fi sí online, because I don't get my funding, I don't get my support, financial support, I don't get it online. So why would I come and show it online? And so also, and so many organizations like that. Àwọn tó ń support wa la máa sọ nǹkan tá à ń ṣe fún náà, kọ́ lè bá tún support wa the more. Torí náà ní pé my 2% or 1% advice for you, Dorcas Adéyínká, torí wọ́n ń pè ní Mrs Dorcas Adéyínká, àmọ́ bóyá wọ́n ló fẹ́ bàbá pupa àbí ìyẹn ló fẹ́ bàbá pupa, Dorcas Adéyínká lèmi á máa pè é. Lọ jókòó kó sun oorun 7 tọmọbìnrin ń sùn. A ti sọ kò má máa ṣe ọ̀nà mi kò dùn mí. Àwa ti lọ, a ti dé, alọ́kùjé, ẹ ti lọ kùjé, ẹ ti lọ kùjé, ẹ ti lọ, ẹ ti dé. Why? Bó bá máa kọ ẹ kínní nìyẹn. TikTok, that is your life. We have defend inactive and variation in whatever tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa ṣe lórí TikTok bẹ́ẹ̀. Okay, ẹ tiẹ̀ stop ẹ, because you know you don't TikTok yìí, ìyẹn là ṣe kí máa lọ live dáadáa lórí ẹ. And so fún ẹ̀yin tó wà lórí Facebook live mi, I came out. Mommy Adébímpé, unfortunately, the honor of talking to will not change. Ah, but àwa yìí máa sọ tiwa, àwa yìí máa sọ tiwa, you understand? Àwa sì máa sọ tiwa, àwa sì máa sọ tiwa, torí pé a ní tó yẹ pé bóyá tóun bá réyàn sọ fóun, òun ò bá ṣe é. Má fi nǹkan tó ṣẹlẹ̀ sí ẹyẹ, má fi wá ráre lórí Facebook kó wá fi ṣe ó náà mi kò dùn mí o. Gbogbo èèyàn ló mọ̀ pé ó dùn ẹ́, pé lámbà yẹn bà ẹ́ dáadáa, lámbà yẹn bà ẹ́ dáadáa. You know, people that love you might be dumb, but irú àwa báyìí àtàwọn tó ń tẹ̀lé àwa, they are not dumb at all. So they know wípé lámbà yẹn bà ẹ́ gidi gan, ó bà ẹ́ gidi gan. 3 weeks in a jail in Nigeria, lámbà yẹn bà ẹ́. Má wàá fi ṣe náà mi kò dùn mí. Jókòó kó sun oorun 7 and retrace yourself, your steps. Retrace your steps and retrace your own self. Nítorí ìgbà míì èèyàn máa ṣe pé èèyàn ń ṣe òun, èèyàn ń ṣe òun, tó jẹ́ pé orí inú tiẹ̀ gangan ló ń ba tòde ẹ jẹ́. Lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó yẹ kó tọrọ àforíjì, àforíjì tinútinú. Ìwọ tó bá búyàn lórí ìkànnì òbú gbé, tó bá ṣe kíní kan lórí ìkànnì yóò ṣe. Irọ́ ni. Tó bá lo gbogbo ilé tó ń lò fún ẹ, tó bá tó tí ò bá lọ, wọ́n á kọ̀yìn sí ẹ. Wá wá ní kóbìnrin tọ àtọ̀rìn, kọkùnrin tọ àtọ̀rìn, kọ́ wá rí ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ ju àwọn lọ. Kò dẹ̀ sí bí ọmọ kékeré kan bó ṣe láṣọ láṣọ tó lè ní àkísà bí àgbà. Bóyá ìyá ẹ ló ṣẹ ní o, bóyá ọkọ ìyá ẹ ló ṣẹ ní o, lọ kúnlẹ̀ kó bẹ̀ wọ́n. Tó bá jẹ́ orí inú ẹ náà ló bá tó dí ẹ jẹ́, kó lọ máa gbàdúrà, lọ sóṣe ń gére, kó lọ lọ́jọ́ 7, kó bẹ́ẹ̀ wẹ orí inú ẹ tó ń ba tòdí ẹ jẹ́. Kuje Nation Correction Center is not easy. It's not an easy institution. Bẹ́ẹ̀ ni, kò easy. Ìwọ náà mọ ohun tójú ẹ rí. Ìwọ náà faṣọ bónú náà, ìwọ náà wọ ìjáàbù, ìwọ náà wọ ìjáàbù, ó fi ìjáàbù bo ẹnu, òbójú, òjẹ́ kan rí ògbágbádá ńlá wọ̀, ikùn ẹ wọn ló tó báyìí. Ìwọ náà rí.
So àwọn tó petition IG, Inspector General of Police, DSS, EFCC, National Assembly, gbogbo paper, gbogbo NGO, gbogbo àwọn tó petition yẹn, good luck to you o. People are on the internet and I will continue to bring out. Yesterday, we didn't expect what we saw. What we heard you say. Tó bá ní nǹkan kan ṣe, ò bá dẹ̀ ṣe lọ sùn. Ò bá sì lọ sùn. Ò bá sì lọ sùn. Elizabeth Ọbalọ́run ṣẹni tán lè máa pè ní ìyàwó èrè. Àbá, kí ló ṣe fún ẹ? So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ darapọ̀ mọ́ wa. GoFundMe yẹn ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ sì máa bá wa fowó sí i. Account tí a gbé sílẹ̀ náà ó ṣì ń lọ. No amount is small. Your support is very crucial at this time. Financial support is very crucial at this time. People are still going to Abuja like they are going to Idumota. It's still there. People are still going to Abuja. Bẹ́ẹ̀ ni pé èèyàn ń lọ láti Láwánsọ̀n sí Sùúrùlérè sí Mushin. Owó náà náà máa fi ṣe gbogbo ẹ̀. Ẹ̀dẹ̀ má relent effort yín straight from the heart lẹ́gbọ̀n òróró ọ̀rọ̀ àti Yèyé Bẹ́wàjí Ọ̀kìn. God continue to bless you. God will continue to honour you. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó jẹ́ wípé òun gan náà ń pè ní iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ kún yín lọ́wọ́. Mo dúpẹ́, ẹ ṣé gan ni. God bless you. Happy Sunday o. And I love you all. Ẹ ṣé. Bye for now. God bless you. Ẹ ṣé. Thank you. Miss ní yòyó wọlé o. God bless you. Ẹ ṣé gan ni. Love you. Justice must be served. A gbọ́dọ̀ mọ nǹkan tó pa Folúṣọ́ ìyá àbèjì. Ìyá Folúṣọ́ ò gbọ́dọ̀ sunkún bẹ́ẹ̀ yẹn lásán. Ẹ má tú ìdílé onídìílé. Ẹ yé tú ìdílé ká. Thank you. Bye.